Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò mà ní ròhún gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, tí n bá ń sọ wípé iná ń jó lórí omi, ẹni lọ rè kéru rẹ̀ wá. Ṣe rí i pé àwọn ìjọba tá a ní, àwọn ìjọba ọ̀dájú ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Nítorí wípé wọn ò tiẹ̀ wulẹ̀ bìkítà, wọn ò bìkítà. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n ti reduce o, wọ́n ní owó tó ń gorí ọ̀wọ́n gógó oúnjẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti fà á wálẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹ má lọ dúnú jù o, òṣèṣe kan tún gbé sáré o. Ṣe mọ̀ pé Nigeria government, tuale for them. Bẹ́ẹ̀ ni ìyẹn àwọn àjọ Bureau now, àwọn National Bureau of Statistics, wọ́n ti sọ̀rọ̀. Kódà wọ́n ní ìdínwó díẹ̀díẹ̀, as in ìyọkúrò díẹ̀díẹ̀, ó ti dé bá gbogbo àwọn ọjà ọ̀wọ́n gógó, gbogbo àwọn ọ̀wọ́n gógó ọjà, gbogbo àwọn ọ̀wọ́n gógó oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ló ti dé bá o. Tó túmọ̀ sí wípé high price oúnjẹ níta, wọ́n ní gbogbo àwọn oúnjẹ, gbogbo àwọn nǹkan tó wọ́n, wọ́n sọ pé àdínkù ti débẹ̀, tó túmọ̀ sí pé ó ti lọlẹ̀ díẹ̀. Ṣùgbọ́n díẹ̀, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá pàápàá jùlọ, ọdún wo la fẹ́ ṣe lálá Nàìjíríà tó jẹ́ pé tó bá ti lọ sókè báyìí, ó lọ ń gbà mí nìyẹn. Bẹ́ẹ̀ ni, ó lọ ń gbà mí ni, kò ní tètè wálé mọ́. Ẹ wá wò ó, ọdún mélòó la fẹ́ fi continue eléyìí? Dó bó tilẹ̀ jẹ́ pàwọ̀ ọ̀tẹ̀ kì í ṣọmọ Nàìjíríà rẹ̀, torí pé àwa ti ṣetán àti kúrò, a ti ṣetán àti gba òmìnira wa. Ẹ̀yin náà wo bó ṣe ń fẹ̀mí wa ta kite. Irú ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì wọ́n kọjú ìjà síra wọn. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀ ẹ̀mí tó bá a lọ yẹn, ìyẹn ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìyẹn ti lọ nìyẹn. Ohun tó dùn ní jù ni wípé instead kí ọ̀pọ̀lọpọ̀ kó bá tiẹ̀ jẹ́ wípé ó ja ìjà yìí fún òmìnira ara tiẹ̀ sìn, wípé ó fi jà torílẹ̀-èdè fi gbà mí òmìnira, kò bá dá o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ó fẹ̀mí ara ẹ̀, ó fi wéwu fún olóṣèlú tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan tí ó fẹ́ bá jáde, kò sí nǹkan kan. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ronú, nítorí àsìkò ti tó láti gba òmìnira wa. Ẹ jẹ́ ká gbára wa kúrò lọ́wọ́ àwọn ará bíi, ẹ jẹ́ á gbára wa. La fi sọ pé kí gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká dìde, èyí tí wọ́n mú wa lẹ́rú ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tó mú wa lẹ́rú ti tó, a ò dẹ̀ lè tẹ̀síwájú báyìí mọ́. La fi ń pariwo pé Yorùbá nation la fẹ́, òmìnira. Ẹ̀yin náà ẹ wo gbogbo ohun tó ń lọ. Ọmọ Yorùbá, kábíyèsí ilẹ̀ Yorùbá tó lọ forí adé jẹ́jọ́ ní ìpínlẹ̀ US, ìyẹn ọba Olóyèdè títí ìlú Ìpòtìmọ́dù. Adúpẹ́ o, wọ́n ti padà gba béèlì kábíyèsí, wọ́n ti gba béèlì àfiyèsí. Ṣùgbọ́n ilé ẹjọ́ gba béèlì àfiyèsí pẹ̀lú $20,000. Ẹ bá dẹ̀ gbàgbé, iṣẹ́ mọ̀ pé jìbìtì owó tí wọ́n sọ pé ọba ìlú Ìpẹ̀tùmọdù kó jẹ, ìyẹn ní owó COVID-19. Ó dẹ̀ kó owó COVID-19 jẹ nígbà 2019 kó lè balance ni. Ṣùgbọ́n náà ilé ẹjọ́ ti gba láàyè láti gba béèlì o pẹ̀lú $20,000. Hey, sí money. So kábíyèsí sì ti lè pọ́n ti padà wálé o. Wọ́n ti padà wálé. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká gbòmìnira wa, nítorí gbogbo àwọn afọbajẹ ọ̀pọ̀lọpọ̀ inú wọn gan ó jẹ́ kó máa wò kí wọ́n tó máa fìyàn jọba.
Nítorí mo mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n fi àwọn tó jẹ́ wípé Ifá mú jọba ni, Ifá ò ní gbé wọn dórí ibi tó dé yìí. Ẹ wò ó, nípa ti àdínkù tó bá owó economy, tó bá owó gbogbo àwọn bí nǹkan ṣe wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Early January ni àjọ Bureau jẹ́ kó yé wa pé ó skyrocketing tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn wọ́n ló ti wálẹ̀. Ó ti yé yín bóyá wọ́n ti padà ti ń ta ara gàrí ike ọ̀dà kan ní 300. Mi ò mọ̀ o. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni nílé lóko lọ́nà lẹ́yìn odi, èyí tá a rákòrò ti tó. Ọjọ́ wo la fẹ́ ṣe yìí dà? Ọjọ́ wo la fẹ́ ṣe yìí dà? Ẹ wò ó, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí lójú oorun, ẹ jẹ́ ká gba òmìnira wa, ẹ jẹ́ gba òmìnira wa. Èyí tá a jókòó jẹ́ ti tó. Ṣé bá ṣe máa wò rèé tí orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa ṣe bó ṣe wù wọ́n tí a ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i? Ṣé bá ṣe máa wò rèé torílẹ̀-èdè Nàìjíríà tí yóò fi worst débi wípé a ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i? Ìdí nìyí tá a fi ń pariwo, ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká gbára wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa, nítorí kò sí nǹkan tó dáa tó òmìnira wa. Ẹ̀yin náà wò ó, láti ìgbà tí wọ́n ti ń sọ pé ẹ ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ó máa rọ̀, ó máa fi nǹkan rọ̀ wá lọ́rùn, àti wá dàbí wípé wọ́n fi ń mú wa nígàn ni. Bí Fúlàní bá wá, bó bá pa ọmọ Yorùbá, sàárà níkú ẹ̀. Ṣùgbọ́n bọ́mọ Yorùbá bá pa ọmọ Fúlàní kan báyìí, ogun wọ̀lú nìyẹn. Ó wáyé wọn á sọ wípé equal right la ní, a ò ní í dépò bá fẹ́ ní equal. Bẹ́ẹ̀ ni o, nítorí orí ilẹ̀ wa gan wọ́n tún fìyà jẹ wá. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni ọ̀kan jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Yorùbá ti tán, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni kí ló dé torí adé fi lọ ń ṣe tó lọ fi ń jẹ́jọ́ ní ìlú òyìnbó, orí adé náà kówó jẹ ni. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ máa bá wa pín lógún lógún, ẹ máa bá wa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ máa bá wa bó kó lọ fà, ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ tí ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá màlá ò ní dé, òun màlá ò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè tiwa o. Ó dàbọ̀.